Gbogbo ìwọ ọmọ Yorùbá tó bá ń wò mí, especially ní six state tá pè ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Gbogbo àwọn ọba tí wọ́n ń jẹ, tí wọ́n ń sọ lórí wa, gbogbo wọn ti di politics pátá, torí àti wá rí i pé wọn ò tiẹ̀ fi fáyín ọba mọ́, politics ò ní wọ́n fi ń yàn án. Ẹ jẹ́ káwa náà bá wọn padà síbi tí wọ́n padà sí, ká má dùn láyé àtijọ́ mọ́. Ẹni ọba tí ọba ti lè ṣe ń tán fẹ́ láàrin ìlú, táwọn ọmọ Fúlàní tán fẹ́ràn jẹ oko wa tí ò lè sọ̀rọ̀, a jẹ́ pé ó nífẹ̀ẹ́ màálù jù wá lọ ni. Tóun náà bá ti wá lu ọdún 4, tá a bá sì nídìí ẹ̀, ká dìbò fún padà. Tá a bá nídìí ẹ̀ mọ́, kán fìbò lé lọ. Ẹ rí i pé kò sẹ́ni ẹ̀kan tó ń jẹ́ ọmọ ọba ẹ̀ akàntanra wa ni. Gbogbo wọn pátá, kò sẹ́ni tó lè jà fún aráàlú wọn. Ẹ bá mi share program yìí kí gbogbo àwọn lọ́balọ́ba gbọ́. Ẹ bá mi share program yìí kí gbogbo àwọn àgbààgbà ló gbọ́. Gbogbo ọmọ Nàìjíríà tó bá ń wò mí, ẹ wò, tó bá ti mú tí àwọn ọba ń bẹ̀rù ìjọba láti sọ fún àwọn ìjọba pé Fúlàní ń pa àwọn ọmọ wọn lágbègbè wọn, torí kíjọba má bàa yọ wọn nípò. Ẹ wò, gbogbo ọba tí Fúlàní bá ti pa ọmọ rẹ̀ tí ò sọ nǹkan kan, kán pa òun náà ọ̀ kí wọ́n lé kúrò lórí ìtẹ́ náà. Gbogbo wọ yàtọ̀ síra wa o. Apọ́nyínlé là ń pè yín lọ́ba o. Tẹ́ ẹ̀ bá ti wá lè control bí tá a gbé yín sí, bóyá kẹ́ ẹ kú òun bẹ́ẹ̀. Eléyìí tó bá lọ pé òun ò lọ́nu yín, bóyá ká kọ́kọ́ pa òun náà. Bóyá tá a bá ń pa yín kọ̀ọ̀kan, ẹ mọ̀ pé kẹ́ ẹ jà fún wa ni. Kò sí ọba kọ́ba ní ìlú kílù kankan tí ó yìn nọ́mbà àwọn Fúlàní lọ́wọ́, torí gbogbo wọn pátá ni wọ́n kó màálù fún wọn. Ẹ bá mi share rẹ̀. Ibi tá a lè gbà gbára wa lọ́wọ́ ìjọba nìyẹn. Àwọn ìjọba orí tí wá rò, ọmọ Fúlàní tẹ́ ń pa wá lójoojúmọ́. Ọmọ Fúlàní ó gbébọn lọ́wọ́, àwọn ò lè dáadáa mú lásán. Àwọn ọba wa dẹ̀ ń wòran. Kí náà wá jọba lé wa lórí fún ńlẹ̀ Yorùbá wa? Ọba tí ọba ti capable ní àdúgbò rẹ̀, kó kú òun bẹ́ẹ̀ ọ̀, tó bá lagídí, kán pò náà dànù, ká wá rí bó ṣe ń rí lára wa. Nígbà tí pọ̀pọ̀lọpọ̀ nù wọn, Canada náà ti lọ mú wọn wá, Amẹ́ríkà náà ti lọ mú wọn wá. Wọn wá ẹ̀mí èèyàn wá jọ wọ́n lójú níbi pàwọn gan nínú màálù tí Fúlàní ń kó káàkiri. Ẹni ọba tí Fúlàní bá ti pa ọmọ rẹ̀ ní àdúgbò yín, ẹ pa òun náà dànù. Ẹ rí pé ilẹ̀ Yorùbá yóò dẹ̀ settle. Àwa lè lọ sóko mọ́. Àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Haúsá ló wá ń kó oúnjẹ wá fúnra wa. Èèyàn ọmọ Yorùbá, ẹ dẹ̀ ń wòran. Àwọn ọba nìkan la lè gbà mú àwọn people wọ̀nyí. Ọba tí ọba ti lè control rẹ̀, ẹ lè dànù tàbí kẹ́ pa. Ẹ bá mi sí àrẹ kó kàn wọ́n lára. Tó bá dẹ̀ wá wù yín, kẹ́ ẹ máa wá mi kiri. Ọmọ ọba jọ ní gbogbo wa. Ẹ sí àrẹ fún wọn.
Síra wa létí ni gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá tó sọ pé ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ́. Bàbá mi President Adéfúyè, you are welcome, sir. Àwa síra wa létí ni kó lè yí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè wípé ṣé ìgbé ayé tó yẹ kí Yorùbá máa gbé ní Yorùbá ń gbé lọ́wọ́? Ìyá mi Òjíṣẹ́ TV, you are welcome. Adára fún yín, ojú òní tìyín. Ṣé ìgbé ayé tó yẹ kí Yorùbá máa gbé ní Yorùbá ń gbé lọ́wọ́? Kí n tó máa lọ, ṣé mọ̀ pé mo ti ọ̀rọ̀ yẹn ní àwọn ẹ̀ka. Mo ní nínú ọ̀rọ̀ náà láti máa mọ, a máa béèrè lọ́wọ́ ara wa, kí la fi ń dá ọmọ ọkọ mọ̀ àtọmọ àlè? Ṣé ọmọ ọkọ ni ìyá yẹn ni? Ṣé Yorùbá ni àbí Fúlàní? Torí mo rí pé ìyá Kìsẹ́ ti ń sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́pọlọ, ìyá Kìsẹ́ ti ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè, ìyá Kìsẹ́ ti ń sọ̀rọ̀ bí ẹni tí ò bímọ, ìyá Kìsẹ́ ti ń sọ̀rọ̀ bí ẹni tí ò fẹ́ ní ọjọ́ ọ̀la tó dára. Ẹni tó gbé ikú wá káàyàn mọ́lé, tọlọ́run ọba mi mú borí ẹ̀ wá ní kó má yọ̀. Ayé ìgbà kan náà nígbà ẹ má fi kú yọ ọ̀yàn, irú ẹni tẹ́nìyàn nígbà ẹ má fi kú yọ ní ẹni tó dúró déédéé. Ẹ̀ṣùgbọ́n ẹni tó dìde láti fi kú pààyàn, tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ Lady K Ìfẹ́ Olúwa lálẹ́ ọjọ́ yẹn, July 1st, tílẹ̀ bá mọ́, àbá kan máa sọ pé unknown gunmen invade Sunday Igboho house, unknown gunmen. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí ò bá jẹ́ pé Lady K gbé wọn sí àgbáyé, gbogbo àwọn tó bá nílé lọ́jọ́ yẹn náà máa pa pátápátá. Gbogbo àwọn tó bá àtàwọn ọmọ kéékèèké tó wà nínú ilé.
Torí tó tí wọ́n fi yé wa ni pé majority àwọn landlord tó wà ní àdúgbò, ní nǹkan bí aago bíi 7, 8 náà ti ṣe ní wọn mọ́lẹ̀, tó ti dúró tì wọ́n, tí àwọn ará àwọn kan ò mọ̀, but àwọn landlord tí ilé wọn súnmọ́ ilé olóyè Sunday Ìgbòho. Tí ò bá jẹ́ pé Lady K gbé síta, Buhari ò wá pẹ̀lú ọwọ́ ẹ̀rọ láti wá pa Sunday Ìgbòho ni. Ìyá Kẹsẹ́ ti kẹtẹ́mi kan máa sọ nínú ọ̀rọ̀ yẹn ni wípé èmi máa gbà ládùúrà fún yín. Ní tó ṣẹlẹ̀ ní July 1st, 2021 á ṣẹlẹ̀ sí yín. Ní tó ṣẹlẹ̀ ní July 1st, ìyá Kẹsẹ́t, ó máa ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀. Àdàgbàmọ́ dànù, àwọn ọmọ àlè tí ń dúró níta, tí ń sọ̀kò sílé bàbá wọn. Ṣé Sunday Igboho sọ fẹ́ pé òun fẹ́ ṣèjọba ni? Ẹ̀yin adékòdèrè, ìgbé ayé ọmọ Yorùbá kò jọ yín lójú. And I know that you are not a Yorùbá woman at all. Ó ń ṣe Yorùbá, torí tó bá jẹ́ Yorùbá ni, ọ̀rọ̀ tó ń tẹnu ẹ̀ jáde òní máa tẹnu ẹ̀ jáde. Ẹ bá mi power tap kí ni ẹ jọ, mo fi yọ́nà Ọlọ́run bẹ̀ yìí. So èmi ò lọ́rọ̀ kankan láti bá ìyá Kẹsẹ́ẹ̀tì sọ. Mo rí gẹ́gẹ́ bí ẹni tí ò lọ́pọlọ, mo dẹ̀ rí gẹ́gẹ́ bí ẹni tí Germany tó wà yìí kò gbé. Germany tó gbà wá òṣòre fún ló fi jẹ́ pé ìtukùtù ní ń tu, bóyá òtútù Germany ló ti rọ́ sí lórí. So I don't need to say anything about your matters, but the only thing that I will say that ohun tó ṣẹlẹ̀ ní July 1st nílé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìyá Kìsẹ́, tó máa ṣẹlẹ̀ sí ẹ. Maybe tó bá ṣẹlẹ̀ sí ẹ, tó rí fìrífìrí ẹ, you will know how Sunday Ìgbòho bó ṣe ń feel. And I see ìyá Kìsẹ́ pé ẹ̀jẹ̀ ènìyàn, ìyà tí ìran Yorùbá ń jẹ kò kàn ó dẹ̀ ń pèrè lọ́mọ Ògbómọ̀ṣọ́. I don't think it's Ògbómọ̀ṣọ́. It did not come from Ògbómọ̀ṣọ́, torí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ìwúwà rádaràda. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n máa ń káràmásìkẹ́ ẹ̀mí èèyàn wọn. Buhari stand as our enemy in Yorùbá land. Ṣé Buhari anú wọn mọ̀ bí díẹ̀ wọ́n ní Buhari ò ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn tó wálé Sunday Igboho? Who send DSS? Who send DSS nínú ìjọba ta ni? Who declare Sunday Igboho wanted? Kí ló mú Buratai lọ sí Kútọ́nù pé káwọn àdófà Sunday Igboho fún wọn? Ọlọ́pọlọ kíkú, ọlọ́pọlọ eérú. Wọ́n dẹ̀ sọ wípé kì í ṣe pé o dàgbà tó bẹ́ẹ̀ náà, ìlòkulò tó lu ara rẹ ló mú ẹ dàbí arúgbó ní ò jẹ́ kó ní memory mọ́, pé kí Sunday Igboho tó jáde síta ní Fúlàní ti ń pa ìran Yorùbá ní Òkè Ògùn. Kí Sunday Igboho tó jáde síta ní Fúlàní ti ń pa ìran Yorùbá ní Èkìtì, ní Oǹdó, dé Ọ̀ṣun, dé Ògùn State. Kí Sunday Igboho tó jáde síta ní pípa àwọn ará bíbà yìí ló ti ń ràn, pé tí Sunday Igboho bá jáde síta, bóyá ní Yorùbá ìbá tún wà mọ́. Ọlọ́run ló Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá to stop them. Ọlọ́run ló Sunday Ìgbòho Adéyẹmọ láti lè ṣe spinal cord wọn. Tí Sunday Ìgbòho bá jáde síta, ilẹ̀ Yorùbá ìbá má jẹ́ ilẹ̀ Yorùbá mọ́, ní ọwọ́ pípa tán ń pààyàn, ní ọwọ́ pípa tán ń pààyàn. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run ọba mi Òdùmarè tó gbé Sunday Ìgbòho dìde, ìyá mi Ayọ̀ká kò ìyàwó ẹ̀kọ́, tó gbé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, tó gbé dìde, tó lọ sí Ìgàngán, tó stop Sẹ́ríkì Ìgàngán, níbẹ̀ ni ọwọ́ Buhari ti bọ́, because they did not expect it pé ọmọ Yorùbá kan lè dìde tó máa takú láyà àwọn Fúlàní ní ìṣọwọ́ tó wà rẹ, pé tó ti jẹ́ pé àwọn làwọn wà níjọba. Àwọn táwọn ń lù lámọ́ ìgbà ayé táwọn wèrè yẹn ń gbé nígbà tí Buhari wà níjọba, àwa la mọ̀ ń tán. Bọ́n bá pàtẹ síwájú ilé ẹ̀, tó bá bá wọn sọ̀rọ̀ pé a níbi lẹ́nu géètì ẹ̀, tó bá yẹ kó gbà kọjá, ìwọ tó bá tẹ̀ lọ́mọ ọlọ́pàá, ìwọ lọ́lọ́pàá máa tì mọ́lé.
Wọ́n ti ń ṣìṣe pé during the Buhari regime náà sọ fún wa pé the Nigeria belong to them and they can do undo, tó dẹ̀ ń do, tó ń dù wá gidigidi. Wọ́n á wọnú oko. Àbúrò mi kan gbé oko iṣu, wọ́n dẹ̀ wọbẹ̀, wọ́n wú gbogbo iṣu yẹn pátá, wọ́n dẹ̀ ń ṣàfáwọn màálù wọn. Tí Sunday Ìgbòho ò bá jáde síta ni, kí ni Yorùbá ìbá máa wí nísinsìnyí? Torí pé Sunday Ìgbòho jáde síta yẹn, the plan of Buhari, the plan of the Fulani upon the Yorùbá fail. Béèrè lọ́wọ́ bàbá Tinubu gan, béèrè lọ́wọ́ bàbá Tinubu. Tí ò bá jẹ́ òṣèlú, ipò ààrẹ tí Tinubu ń wá tó dẹ̀ ti rí, tójú wọn náà dẹ̀ ń já lọ́wọ́ wọn, tá a sọ òye wọn. Wọ́n fẹ́ kó Yorùbá papọ̀ sójú kan, kán sọ wá di mùmú, kán gba ilẹ̀ wa ní ká má lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n bí Sunday Igboho yìí jáde, he motivate millions of the Yorùbá pé yes, a lè gbára wa. Mo ronú pé màá jẹ́ kára mi ó yá kí n tó ṣe program yìí ni, ṣùgbọ́n mo rí i pé tí a bá dá ìyá Kẹsẹ́ẹ̀tì lóhùn, bí a bá dá ìyá Kẹsẹ́ẹ̀tì lóhùn, á rò pé olùmọ̀rọ̀ sọ ni. Àwa sì máa jubilate, tá a sì tún máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ó pa Buhari, pé Sunday Igboho gbẹ̀yìn ọ̀tá ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ kù, tẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀tá Sunday Igboho ní Sunday Igboho máa rẹ́yìn yín, torí àwọn bàbá wa sọ pé ìkeke ní máa ń lékè igi, ìran òṣìbàtà ní máa ń lékè odò. Ọ̀fọ̀kọ́ ọ̀rọ̀ Yorùbá ni, èdè Yorùbá ni, ìjìnlẹ̀ ọ̀rọ̀ Yorùbá ni. Sunday Igboho ló máa lékè gbogbo wọn, torí pé ó dìde, ẹ má pa ìran mi mọ́. Sunday Igboho did not say that he want to become a governor or senator or rep. Wá ní ó wá ipò agbára. Ọlọ́run gbé dìde to deliver the Yorùbá in the hand of the Fulani. Tó bá mọ̀ pé ohun gbogbo ń lọ déédéé, fi Germany yẹn lẹ̀, kó máa bọ̀, kó máa bọ̀. Ìyá ọlọ́pọlọ eérú tó rò pé mọ̀rọ̀ sọ, ìyá Kẹsẹ́ẹ̀tì, ìyá Kẹsẹ́ẹ̀tì tí ò jèrè ọmọ, ò dẹ̀ ní jèrè àwọn ọmọ ẹ. Ohun tó ṣẹlẹ̀ ní July 1st, ọba mi Èdùmàrè á jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ, ìyá Kẹsẹ́ẹ̀tì. Wà á nípìn kọ́dún yóò tó parí dẹ̀ ni. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. Ó wá ní Sunday Igboho ń fi kú yọ Buhari. Buhari ò fi kú yọ. Ó méjì àwọn ọmọ Yorùbá tí Buhari ti pa, ó méjì àwọn ọmọ Yorùbá tí àwọn Fúlàní tí Buhari dà síta ti padànù, tó ti padànù, tó ti padànù. Buhari is one of the enemy tí Yorùbá ní. Àwọn tó jọ ṣòṣèlú gan mọ̀ pé ó ní orí ló kó Tinubu gan yọ, orí ló kó Tinubu yọ. Tinubu tó wà mẹ́ yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, orí ló kó yọ. Tí ò bá jẹ́ pé ó náà ń la gidi fún wọn, wọn á gbẹ̀mí ẹ̀. Abẹ́ ti gbàgbé wọ́n ti gbé làwọn àjáde síta ni. Wọ́n ti play game yẹn pé the Nigeria belong to them, anything táwọn bá fẹ́ làwọn máa ṣe. So torí pé Sunday Igboho jáde síta, ẹ má pa Yorùbá mọ́. Ìyá Kẹsẹ́tì was one of those people tó torí ẹ̀ tó ń Sunday Igboho tó sọ di ọ̀tá. Ohun tó ṣẹlẹ̀ ní July 1st yẹn máa ṣẹlẹ̀ sí ìyá Kẹsẹ́tì láṣẹ Olódùmarè, láṣẹ Olódùmarè. Àwa ń gba ọ̀pọ̀lọpọ̀ millions of Yorùbá ló ń gbàlù, ló ń gbàjó pé Buhari lọ àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run, kò ní í jèrè, àwọn ọmọ ẹ̀gán máa kú tẹ̀lé lẹ́yìn. Ṣùgbọ́n ó mẹ́yì àwọn ọmọ Yorùbá tẹ́bí pa tí Buhari ṣí border ga, tó ṣí border Daura sí Niger, tó ti border ilẹ̀ Yorùbá ń bíbá àtìpa, tó ti àtìpa ẹni bí ní Ìran Yorùbá, ẹni bá ti jẹ́ olórí burúkú, ẹni bí èèyàn tó bá ti kú, wọ́n ní olórí burúkú lọ àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. When you are not a genuine Yorùbá, ẹgbọ́n náà, ẹ̀yin èèyàn, ọmọ ìlú ibo ni ìyá Kẹsẹ́ẹ̀tì? Ṣé Fúlàní ni? Torí he behave like a Fúlàní. Àwọn Fúlàní kan wà tó ti pẹ́. Ó tẹ́ ẹ bá lójú ẹ̀ gan, ẹ mọ̀ pé ojú Fúlàní ló wà lójú ẹ̀. Níbi tí Yorùbá tá accommodate dé, ṣé ó yẹ ká máa sọ̀rọ̀ Yorùbá kí ìyá Kẹsẹ́ẹ̀tì yẹn máa jáde níta kó máa gbẹnu sí tí ò ní làákàyè? Tó bá dé pé Buhari ṣàṣeyọrí ń jọ àná tó ní Sunday Igboho pa, torí Sunday Igboho pa, wọn á ní Ọlọ́run mú ẹ wá ní kó má jò kó má yọ̀ nígbà tọ́lọ́run bí ọ̀tá ìṣubú. Ìbá lo 100 years, ìgbẹ̀yìn ẹ̀ ò lè dáa. Tó gbọ́ mi, gbogbo ìgbẹ̀yìn aṣebi yìí dáa, ìgbẹ̀yìn àwọn aṣebi kì í dáa. Kó lo 100 years, ìgbẹ̀yìn ẹ̀ ò lè dáa, torí ẹni bí ní ẹ̀yin olórí burúkú ọmọ àlè Yorùbá. Kì í dẹ̀ ṣẹjọ́ yín. It is because we don't have a leaders that will protect the Yoruba land. It is because we don't have a leader. The majority of leaders that we have in Yoruba land, wọ́n ti tà wá fún àwọn Fúlàní. Ní Fúlàní bí ló fi ń gba Yorùbá sọ́tún náà, ń gba Yorùbá sósì, ló mú kí irú àwọn rádaràda kan máa yọ ṣùtù ètè sí ìran Yorùbá, ká máa sọ̀rọ̀ rádaràda sí ìran Yorùbá. Àwọn tí Yorùbá, àwọn tí bàbá wa àná, àwọn bàbá wa ìjẹta tó gbẹ́ wọn lẹ́yìn, àwọn ló wá ẹ̀yìn táwọn bàbá wa gbẹ́ wọn gbà yẹn lọ́nà wọn fi ń gé àwa ọmọ wọn jẹ. It is because we don't have a leader. The majority, those people call themselves a leader in Yoruba land, ìmọ̀ tara ẹni nìkan, ìwà ìkà. The love of the Yorùbá is not in their heart. Tí ìfẹ́ Yorùbá bá wà lọ́kàn wọn ni, ṣé àrà títí tí Buhari dá nílẹ̀ Yorùbá ṣó lè dà? Wọ́n ní opportunity tí Sunday Igboho ní, tí Nnamdi Kanu bá ní. Sunday Igboho did not kill anybody. Gbogbo rally Sunday Igboho ṣe ìdí kó pààyàn. The heritage of the ọmọlúàbí ó sì ń wọ̀n. We still show that we are real Odùduwà ẹ ọmọlúàbí. A ní ẹ máa attack àwọn ọlọ́pàá o, ẹ̀wọ̀nú wa là ń fi wọ̀n, wọn lè máa pa wá. So ìyá Kẹsẹ̀tì wọ́n ó ń fẹ́ bọ́ bí Fúlàní ṣe ń pa Yorùbá yẹ ká dákẹ́ ká máa wòran, nígbà tó jẹ́ pé Fúlàní náà lòun náà. Àìmọye àìmọye Fúlàní tó ti yí padà, tó ti ń jẹ́ orúkọ Yorùbá nílẹ̀ Yorùbá tá a fúnra. Ìwà yín ní ọmọ fi yín wọ̀n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ẹ darapọ̀ mọ́ ọmọ ọkọ, ìwà yín ní ọmọ fi yín wọ̀n lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwà yín ni. Ẹ má bá mi power tap ẹ, mo fi yọ́nà lọ́rùn bẹ̀yìn. Ẹ bá mi power tap ẹ dáadáa. Ìwà yín ní òfin yín wọ̀n. Ìwà yín ni. Kì í dẹ̀ tún ṣẹjọ́ yín, ẹjọ́ àwọn tó jógúrógó gẹ́gẹ́ bíi bàbá wa ní. Ipò náà ń lé kiri, ipò náà ń lé kiri. Wọ́n ti gbàgbé àtúbọ̀tán. Ipò náà ń lé kiri. Ǹgbà tí Abacha fẹ́ pa Ọbásanjọ́, àwa yìí wà lára àwọn tó kó lọ sórí òkè pé kò gbẹ́dọ̀ rí pa. Ọbásanjọ́ ń débẹ̀ tán, ó ya kàńdá rẹ̀ sì mọ́ Yorùbá lọ́wọ́. He turned himself to become an enemy of the Yorùbá. Ipò ní ìtorí ipò. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń fi Yorùbá ń wá ojú rere Fúlàní. Wọ́n yẹ bó ṣe yẹ kán dìde láti gbé ìjà Yorùbá, wọ́n kọ̀, wọ́n lè gbèjà Yorùbá. Mo ń bọ̀. Ara ń tàn sọ nìyẹn. I will come back. Àwọn Fúlàní kì í ṣe àwọn èèyàn kan lọ́wọ́. I will come back, please.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.